Update.
Good evening and welcome. I am Oluwadamilare Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the Nigerian Senate Thursday passed the 54.9 trillion naira 2025 budget into law during a plenary presided by the Senate President Godswill Akpabio. This comes 2 months after the budget was presented to the joint chambers of the National Assembly on 18th December 2024. However, it will be recalled that the sum of 47.9 trillion was presented to the National Assembly by President Bola Ahmed Tinubu. The budget was subjected to legislative scrutiny in past weeks, after which the lawmaker reviewed it from the initial sum of 47.9 trillion to 54.9 trillion. Meanwhile, the Central Bank of Nigeria has threatened to penalize banks that compel customers to withdraw amounts lower than 20,000 naira per transaction for automated teller machines. The Apex Bank disclosed this in a question and answer explainer released on Thursday in reaction to its recent review of ATM withdrawal fee. It stressed that ATM discharge for withdrawal made from the other bank's ATM, both on site and off-site, are based on the expectation that customers can withdraw up to 20,000 naira per transaction. The CBN has directed affected customers to file such complaints against banks that impose unnecessary restrictions. In the meantime, the House of Representatives is to investigate allegations of fraudulent practice in the payment of contractors by officials of the Federal Ministries of Finance and the Office of the Accountant General. Adopting a motion on notice sponsored by Paul Nnamchi, Labour Party, Enugu, Julius Ugubevero, APC, Edo, and Aminu Sani Jaji, APC, Zamfara. The House asked the federal government to strengthen internal control mechanism and enforce strict penalties for officials found culpable in corrupt practice within the payment system. The House also asked the government to immediately establish a transparent and accountable digital payment system to eliminate discretionary human interference in contract payment and ensure timely disbursement and compliance with due process. On the foreign scene, Russia has again launched a massive nighttime aerial attack on Ukraine with 140 drones. The Ukrainian military stated that 85 of these drones were shot down and the location of 52 were lost and was attributed to the electronic countermeasures. Report says the damage was carried out in a Kharkiv and Odessa region. Written on Telegram, the regional governor of the southern Odessa region, Oleh Kiper, said that a woman was injured in the attacks. The Russian Ministry of Defense reports on Thursday morning that overnight 83 Ukrainian drones were intercepted and destroyed over the nine Russian regions.
On the interesting world of sport, FIFA has suspended one of their employees, Jack Edward Coles, after he was arrested and charged of underage sex while on a work trip to Miami. According to the Miami Herald, Coles was detained at a hotel near FIFA's office in the Coral Gables neighborhood last Friday by federal agents from Homeland Security Investigations. The 39-year-old Briton to alleged to have met a 14-year-old boy through a dating app last October. Coles allegedly tried to meet with the teenager again last week. The boy reportedly lied to the FIFA staffer he was 16 and was later in contact with federal investigators. And that ends Carnival Radio News Update. Thanks for listening. I am Oluwadamilare Badmos. You can download the Carnival Media app on the Google Play Store and app iOS App Store. Enjoy the rest of your day. Thanks for listening. Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre lóníròyìn yín. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí ni wọ́n ti sọ àbá ètò ìṣúná owó tó lé ní 604 tírílíọ̀nù náírà ti ọdún 2025 di òfin. Èyí ló wáyé níbi ìjókòó ilé tó wáyé lónìí tí olórí ilé ìgbìmọ̀ asòfin Godswill Akpabio léwájú rẹ̀. Èyí ló ṣẹlẹ̀ ní ẹ̀yìn oṣù 2 tí wọ́n ti gbé àbá ìṣúná yìí wá sí iwájú ilé ìgbìmọ̀ asòfin ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tó kọjá. Síbẹ̀síbẹ̀, ìròyìn rán wa létí pé 47 tírílíọ̀nù náírà ní Ààrẹ Bọ́lá Tinubu kà ní iwájú àwọn asòfin. Àbá ètò ìṣúná yìí ni wọ́n gbé wá sí iwájú àwọn asòfin fún àyẹ̀wò fínífíní ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì ṣe àyẹ̀wò rẹ̀ láti yẹ̀ wò fínífíní iye tí wọ́n sì yẹ láti iye tó wà tẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́ 17 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ tírílíọ̀nù náírà di 406 tírílíọ̀nù náírà ó lé. Ẹ̀wẹ̀, ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ yìí CBN ni wọ́n ti sọ irú ìjìyà tó wà fún àwọn ilé ìfowópamọ́ tí wọ́n bá ń pa ní dandan fún àwọn oníbàárà wọn pé wọn ò lè gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 20 náírà lẹ́ẹ̀kan náà nígbà tí wọ́n bá fẹ́ gba owó lẹ́nu ẹ̀rọ ATM. Ilé ìfowópamọ́ àgbà ló sọ èyí níbi ìwé kan tí wọ́n fi léde láti dáhùn sí ìbéèrè àwọn ènìyàn nípa ìlànà ìgbà owó ní ẹnu ẹ̀rọ ilé ìfowópamọ́ tí wọ́n nípa ìgbà owó ní ilé ìfowópamọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ ní ibi tí wọ́n ti ń kí wọn níbi tí wọ́n ti ń kí wọn níbi tí wọ́n ti ní kí wọ́n máa já owó lílo ẹ̀rọ ìgbowó ní ilé ìfowópamọ́ tí kìí ṣe èyí tí wọ́n ń lò. Ó ní owó tí wọ́n ń já bí ènìyàn bá ti gba owó ní ẹnu ẹ̀rọ ní ilé ìfowópamọ́ míì. Ó ní ààyè fi sílẹ̀ Fún àwọn oníbàárà ilé ìfowópamọ́ láti gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 20 náírà bóyá ní ilé ìfowópamọ́ tí wọ́n ń lò àbí ilé ìfowópamọ́ míì. Ilé ìfowópamọ́ àgbà ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn oníbàárà ni wọ́n lè kọ̀wé ṣàlàyé ẹ̀dùn ọkàn wọn nípa irúfẹ́ ilé ìfowópamọ́ tó bá ń ṣe irú ìwà báyìí. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ni wọ́n fimú fínlẹ̀ lórí ẹ̀sùn màgòmágó owó tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ètò ìnáwó àti ọ́fíìsì oníṣirò àgbà ilẹ̀ yìí nípa owó tí wọ́n san fún àwọn alágbàṣe. Àbá kan tí ó wá sí iwájú ilé tí Aṣòfin Paul Omachi, ọmọ ẹgbẹ́ òṣèlú Labour ní Enugu, Julius Ibovere láti inú ẹgbẹ́ òṣèlú APC ní Edo àti Aminu Sani Jaji láti inú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Zamfara. Ní ibẹ̀ ni wọ́n ti ń rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ abẹ́nú fìyà jẹ àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ nípa ọ̀nà tí wọ́n ń gbà san owó ọ̀hún. Ilé ló ti wá rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀nà ìsanwó ní ìlànà àkóyawọ́ nípa ṣíṣàmúlò ìlànà ìmọ̀ ẹ̀rọ tòde òní yàtọ̀ sí ìlànà àtọwọ́dọ́wọ́ tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ tẹ́lẹ̀, kí wọ́n ó sì rí dájú pé wọ́n tẹ̀lé ìlànà àtẹ̀lé. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Carnival. Ẹ lè dáńlóòdù áàpù Carnival Radio lórí Google Play Store àti iOS App Store. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá, kẹ́ ẹ ní àṣálẹ́ tó dára.